Kíní kan mi dùn mí, ìyẹn á rí àwọn obìnrin bẹ́ẹ̀, ẹ̀yìn á mi bú obìnrin ẹgbẹ́rin, ẹ̀yìn á ti bímọ, ẹ̀yìn á délé bọ́ọ̀lì, ọtẹ gbàgbé pé obìnrin lóòrè.
Ọṣọ ọmọ bíbí járùn ni.
Ó lò sí ní òrè. Irú rin bẹ́ẹ̀ ní ìgbélé ọkọ. Ọ̀yá ẹ̀gbọ́n mi lè fẹ́ ni wọ́n ti bímọ. Ayé àǹtí mi lè fẹ́, ẹ̀gbọ́n mi lè fẹ́ ni wọ́n ti bímọ o.
Oyè kọkọrá o.
Adélé bọ̀ ni ọmọ ìyẹ́kọ́ra ò àbọ̀ akara ẹ̀dẹ.
Àkàrà ẹ̀dẹ̀.
Ó lò sí lóòrè.
Olórí ibú.
Irú rin bẹ́ẹ̀ ni a ní boyfriend 10. Ọ̀nà yẹn kọ́ ní boyfriend 10, àtọ̀nìyàn kọ́ mi ṣaṣẹ́wó ẹ̀ ṣe kankan náà lóòrè.
Ọmọ èyí náà rè.
Ọmọ yé ni á.
Lẹ́ni.
Ìwọ kọ́ ọba jẹ́ pé o ní boyfriend mẹ́ta, ọ̀dẹ̀ ọ̀ ṣaṣẹ́wó, aṣẹ́wó lóòrè.
Omi yé ni ìjọ rè.
Àyà iye ẹ̀gbọ́n mi lè fà délé bọ̀, ẹ lè fẹ́ ni ọ ti bímọ. Ọ̀hún mi dùn mí jù, obìnrin náà mi sórí burúkú ni.
Sórí rẹ̀.
Wọ́n tọ́ tó yá nínú àwọn ìyọ kankan. Àyà iye ọmọ mi lè fọ́ náà ti bímọ. Kàbá wo kúlẹ̀kúlẹ̀ rìn hàn ẹ̀ ṣọ̀nìyàn kan bímọ fún o. Lùkúlùkù pa.
Wọ́n ti gbàgbé ni.